Allah Allah Allah.
بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين.
الشمس والبدر من آيات قدرته والبر والبحر فيض من عطاياه الطير شبعوا والوحش مجدعوا والموج كبرعوا والحوت ناجاء والنمل تحت الصخور سمق والنحل يهتف حمدا في علاياء والناس يحصلونه جهرا فيستره والعبد ينسى وربي ليس ينسى والعبد ينسى وربي ليس ينسى.
بسم الله إنا أعطينا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
الله
آمين.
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 Ẹ jẹ́ sọ pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Ẹ dákun, ẹ jẹ́ wí kan sí i.
Alhamdulillahi rabbil alamin.
Ẹ jẹ́ lẹ́kẹ̀ẹ́ tó yàtọ̀ dáadáa.
Alhamdulillahi rabbil alamin.
Ẹ wá tẹ́wọ̀ yín méjèèjì báyìí létí òní jò. Ẹ wí, ẹ dákun, mo fẹ́ kóhùn yóò jákè dáadáa. Bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Allahumma.
Allahumma.
Inni.
Inni.
As'aluka.
As'aluka.
Alhuda.
Alhuda.
Watuko.
Watuko.
Wal afafa.
Wal afafa.
Àmín.
Àmín.
Lẹ́ẹ̀kan sí Allahumma.
Allahumma.
Inni. As'aluka.
As'aluka.
Alhuda.
Alhuda.
Watuko.
Watuko.
Wal afafa.
Wal afafa.
Wal ginna.
Wal ghina.
Allahumma.
Allahumma.
Inni.
Inni.
As'aluka.
As'aluka.
Alhuda.
Alhuda.
Watuko.
Watuko.
Wal afafa.
Wal afafa.
Wal ginna.
Wal ghina.
Ẹ wá jásí amílẹ̀ mẹ́ta káfọ́ ìbójú.
Àmín. Àmín.
Àmín ya Allah. Káwá kíbùsì Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta pé Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar kabira. Wá dákun wá jù láti yàn yín báyìí lẹ́ẹ̀mẹ́ta pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ ọ̀ kó lẹ̀ dáadáa sallallahu alayhi wa sallam. Ọ̀yà tó ṣe kẹsì bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Àmín lẹ́ẹ̀mẹ́ta jama. Àmín.
Àmín. Àmín ya Allah.
Mo kí àwọn àfáà níjòkó lẹ́yìn gbàtà kí àwọn ìmáàmù mọ́sáàsì bí àwà yìí.
Allah.
Àti ìmáàmù rátìbí àti ìmáàmù jámẹ́ akíwọn.
Akíwọn bàbá.
Atara tí wọ́n kí àwọn àfáà àdúgbò yìí akíwọn púpọ̀ àfáà swag àwọn àfáà àdúgbò yìí nánu.
Masha Allah.
Mo wá kí ìmáàmù wa Gbàmúrágàjì Ìmáàmù ni khalifa ni lójú ọ̀nà tariqatu Qadiriyya.
Inshallah.
Khalifa ni wọ́n. Ìmáàmù tún ni wọ́n ní masalasi inú ilé lọ́dọ̀ àwọn àgbàlagbà. Àwọn náà wà nínú àwọn tágbà dà bí bàgbà ti dà wà náà tá a ti dàgbà.
Kọ́lọ́wọ́n yọ̀ǹda kẹ́yìn náà dàgbà.
Àmín.
Kọ́ má dàbí ìyẹn jẹ.
Àmín.
Ọlọ́run má ṣàjẹ́mi yóò gùn dáadáa.
Àmín.
Ó yẹ kí ìmáàmù ó bẹ̀rẹ̀ sí láti máa bá yín gba máa fún kálukú làwọ́dù.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù wa mọ ibi tí ń lọ, bàbá ti kú ní. Wọ́n yìí tí wọ́n máa ké báwọn bá búrẹ́bù mi o, èyí mọ ọ káwọn náà wà bẹ́ẹ̀ ni àfi kí n fà wọ́n dání.
Inshallah.
Wọ́n ní ká ṣe wá sí náà. Ìmáàmù àgbà Mọ̀rágàjì, Ọlọ́run ní lálàá sí yín láíláí.
Àmín.
Látọ̀dọ̀ tí afáwa sàdálà olóde àná, Ọlọ́run sàlékún dáadáa sí fún ìjọba yìí lọ.
Àmín.
Afáwa alásìnrín wọn wà mbẹ, afáwa nkọrọ, afáwa sàláàtì, gbogbo àwọn ìlàrí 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 Ọlọ́run ńìlọrin àwọn náà péjú yìí. Apàdà síbò ní kẹ́gun ọ̀rọ̀ yín láíláí. Àwọn èèyàn fẹ́ sàmì ìjọba yìí lọ, wọ́n bí sí ni o.
Àmín.
Mọ̀dàrẹ́ sọ́dọ̀ babalágbàjì ní.
Ọ̀dà bẹ́ẹ̀.
Babalágbàjì la méjèèjì.
Balagbàjì nù.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Mo kí babalágbàjì sí jòkó, ọba tí ọba léwu jẹ́ láti jẹta dáná fa òfìdòní látòní lọ lọ́la láyéláyé má balẹ̀ àgbàjì jẹ́ Ọlọ́run.
Àmín.
A ẹ sàmì fàgbàjì torí Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin ọmọ àgbàjì, ẹ̀yin ọmọ àgbàjì, àtẹ̀yìntẹ̀ ńlọ tí ń jẹ́ lógún àgbàjì, torí pé bí a bá ti kéwì ilé ẹni ni.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Àwọn àbá àtọkọ alálùkùránì.
Àwọn náà lọ̀rọ̀ kan bàbá.
Àwọn bá mi tọkọ ní ilé mi.
Wọ́n sọ wádìí ẹ̀ lè pé wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn àfa àtọyọ akùnrin àgbàkọ.
Wọ́n ní kọ́lọ́wọ́n gbàgbé lórí kádàrá.
Wọ́n já wa pàtìkù náà mi pè.
A máa ń tọ́ ọkọ lé wọn lórí.
Wọ́n fi wá sáà ní ọ̀rọ̀ lè pè wọ́n làbẹ́ kọ́ wá sọ̀rọ̀.
Wàhálà tí wàá jọ yọrí lórí.
Bàbá alájẹ àgbà àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá alágége àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá àgbà lágbàjì àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Èyí wá kárí gbogbo ìlàrí Ọlọ́run yányá tí wọ́n sùn sílé àtàwọn tó lọ sùn sẹ́yìn òdi ọjọ́ ti lọ púpọ̀. Ọlọ́run bá kégun àgbà. Ọlọ́run tó ní wíwí kó fún wa wí. Aláwòrán tó ní mímọ́ fún wa mà.
Fún wa mọ́ o.
Lọ́lá àwọn bàbá tí a lò ó máa wọ́n.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lójú kábíyèsí gbẹ̀gẹ́ lọ.
Kọ́mọ lọ bẹ́ẹ̀, ẹni tí máa ń jẹ́ àlùbáríkà àwọn àfa má dáadáa wa o, má dáadáa wa o. Ewúrẹ́ jẹun tán sẹ́nu mi. All right.
Bádìí ẹ̀jẹ̀ ń ta wẹ́dùnú rẹ̀ Ọlọ́run máa ṣe wọ́n.
Ìmọ̀ọ́rẹ́.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kábíyèsí ojú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rọ̀ yóò kábíyèsí gbẹ̀gẹ́ lọ.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Ẹyẹ ò lẹ́sẹ̀ tí ó sànyà rẹ̀ kó dàgbà kúrò lọ sóun lẹ́sẹ̀. Ọlọ́run ló ṣe wọ́n níbi jígà kábíyèsí ojú ọ̀nà
Muhammadu.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ojú kábíyèsí gẹ́gẹ́ lọ.
Bọ́lọ́run bá fún mi lẹ́gbẹ̀rún
Àgàgà kò fún mi lẹ́gbẹ̀rún. Apálẹ̀ ọ̀fà mi ni wọ́n sì máa sọ̀rọ̀.
Wọ́n ní gbinigbini kábíyèsí ojú ọ̀nà. Ọlọ́run má ṣe wá níta àmúlò.
Ẹni tí ó mẹ́bí abẹ́lé ànábì tàbólò bàbá sọ yóò tún gbà pátá. Gbèrègbèrè kábíyèsí ojú ọ̀dà àwọn àdúrà lọ́rọ̀ ìlú kábí gẹ́gẹ́.
Ewúrẹ́ jáwọ́ lè ṣe bẹ́ẹ̀rẹ̀ kò ní. Kò lè bùyà
Bàbá nìyẹn já wọlé wà lọ́kọ̀ bí ẹran ló ló ṣe wọ́n níbi. Sójú ọ̀dà Muhammadu ọ̀rọ̀ wọn lọ́rọ̀ yóò kábíyèsí gẹ́gẹ́.
Ẹni bá sọ
Ọlọ́lá ń kọ́lájọ nítorí ọlọ́run kọ́lájọ nítorí ọmọ tálíkà sálẹ̀mí tí ó ní Náà gbìyànjú kọ́ má lè dọ́mọ.
Kankan.
Ṣé wọ́n ní
Ó ká gbìyànjú ojú ọ̀nà mú. Òye ọ̀rọ̀ ọlọ́run ju kábíyèsí gẹ́gẹ́ lọ. Kàbáni ṣe eré nílé. Ádámù ṣe eré nílé. Àbúrò tí ṣe eré nílé ayé.
Alọ́ tí lọ́tà àbọ̀ ti bọ̀.
Tí lọ́tà Gbogbo ẹ̀ ló sì yọ lára.
Àwọn ọmọ.
Ṣé wọ́n ní
Wọ́n farabalẹ̀ mú mi.
Sójú ọ̀nà Muhammadu, ara wọn lọ́rọ̀ yóò tàbí ṣùgbọ́n ẹ̀jẹ̀ lọ.
Àwọn àfáà bá ń ké torí Ọlọ́run. Ọtún kí ọtún gẹ̀ ọtún yọ́nú Ọlọ́run.
Àmín.
Àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run. Ẹ̀yà àfáà ẹ lọ́ọ́ fi ọkàn balẹ̀. Èmi Ọlọ́run ó dúró tì í sẹ́yìn ò ní bàjẹ́. Ọlọ́run bá fi kún fáwọn àfáà.
Àmín.
Wọ́n bá ké tó bá da tèmi sì ní bàjẹ́ wájú Ọlọ́run.
Àmín.
Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad.
Allahu Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Allahu samad.
Àmín.
Ọlọ́run mọ́sàájá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó sí agbẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Májà ṣubú Ọlọ́run.
Àmín.
Ẹ dákun ní farabalẹ̀.
Ní farabalẹ̀ wa kálukú wá bí jòkó sí.
Ẹ dákun ní farabalẹ̀ torí Ọlọ́run.
Ní farabalẹ̀ torí Ọlọ́run.
Àwọn ọkùnrin ti farabalẹ̀, àwọn obìnrin náà.
Àwọn obìnrin sábà farabalẹ̀ lóde ẹ sájà máa bá tiẹ̀ lọ.
Ẹ dákun jama.
Torí Ọlọ́run.
Kálukú bẹ̀rẹ̀ lérí sọmọ ni ọ́.
Àkọlé wá sí wa ní ìnírọ̀lẹ́ yìí, sọmọ ni ọ́.
Confirm yourself. Béèrè lọ́wọ́ ara rẹ̀, sọ́mọ ní ẹ.
Sọmọ ni ọ́.
Ẹ má bẹ́ẹ̀ nìkan dáhùn o.
Eléyìí má bẹ́ẹ̀ nìkan dáhùn dáhùn síkùn ara rẹ ni o. Sọmọ ni ọ́.
Ask yourself and answer yourself.
Kíní yẹn wá ní ìbéèrè ni, sọmọ ni ẹ́.
Sọmọ ni ẹ́.
Níjọ́ wọn bí ẹlòmíì mùsùn lọ́kọ́dún. Sọmọ wá nù.
Bí wọ́n ti ń gbé ẹ báríkà o.
Lẹ́yìn ní mùsùn bá yọjú lọ́ba ní sọmọ wá nù.
Allahu akbar.
La ilaha illallah.
Sọmọ ni ẹ́.
Àwọn tó àjọkùnrin kálukú bìrẹ̀ wa léèrè. Sọmọ ni ọ́.
Sọmọ ni ọ́.
Ẹ wọ́n tó ojú mi. Sọmọ ni ẹ́. A'udhu billahi minash shaitani rajim. Bisimilahi rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Sọmọ ni ẹ́.
Sọmọ ni ẹ́. Níbi àdárí ẹ̀ sínú.
Ask yourself.
Bí rẹ léèrè.
Are you a real son? Are you a real son?
Sọmọ gidi ni ẹ́.
Sọmọ ni ẹ́. Wọ́n tọ́jọ́ kùnrin nù. Are you a real daughter? Are you a real daughter?
Child.
Answer yourself, please.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àní sọmọ ni ẹ́.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Ani Abdullah bin Umar.
Radiyallahu anhu.
Bin Umar.
آمين.
Abdullah ọmọ Umaru. Ọlọ́gbà wa.
Kí ló wí?
Qala.
Ó sọ báyìí.
Qala Rasulullah sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Olójúṣe Ọlọ́run tí kí a tó la ń bẹ fún sọ báyìí pé Allah ukhbirukum bí wasiyyati Nuhi alayhi salam. Ǹjẹ́ jẹ́ kí n fún inú rẹ̀ yẹn ọmọ wọ̀nyí nípa àsọ́ọ́lẹ̀ ànábì Nuhu tó sọ fún ọmọ tiẹ̀.
Ayakum.
Tó sọ fún ọmọ tiẹ̀.
Qalu bala.
Wọ́n ló yá.
Wọ́n làwọn retí níta bá wà náà rí ànábì.
Abẹ́ gbọ́ náà nìyẹn.
Qala ànábì ní inna Nuhan, inna Nuhan.
Ayakum.
Ẹ̀rí ànábì Nuhu qala libnihi ń sọ fún ọmọ rẹ̀.
Sọ fún ọmọ rẹ̀ báyìí.
Inni usika bisnatayn.
Naam.
Oh. Inni usika bisnatayn.
Ithnatayn.
Wa anhaka an isnatayn.
Ayakum. Ayakum Allah.
Rí ọmọ mi, mo fún ọ ní àsọlẹ̀ méjì, mọ́ra sí nǹkan méjì máa sí.
Naam.
Wà hánà mọ̀ hánà nǹkan méjì fún ọ jáwọ́ mẹ́.
Jáwọ́ ń bẹ̀ má ṣe.
Ayakumullah.
Kí ló máa ṣe?
Kí ló máa ṣe?
Ibudullah kasiran. Máa sin lọ́hùn dáadáa.
Máa sin lọ́hùn dáadáa kọ́pọ̀ kásẹ̀ jù ọwọ́.
Àbá yìí Wọ́n di Allah kasiran.
Bàbá.
Sì máa gbé.
Máa kíbò sí ẹ.
Máa pè máa pè Ọlọ́run máa pè Ọlọ́run.
Ní gbogbo ìgbà kékó sùn.
Máa pè.
Máa pè.
Àbá yìí ìwé mímọ̀ káfí sórí rẹ̀.
Ìwé mímọ̀ kọ́.
Kéwú mímọ̀ káfí sórí rẹ̀.
Òun kọ́.
Rárá kìsì tó kọlọ́hún. Ẹlòmíì bẹ́ẹ̀ bá sí ọpọlọ rẹ̀ ìwé ló kún bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni síbẹ̀síbẹ̀.
Àtúmọ̀sọ fún lẹ́kítọ́rà pé ń tẹ́ kọ́ wọn kọ́ dà.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ ilé ẹ lè túwèé ká.
Ọmọ ìyá lọ́yà wẹ́ síbẹ̀síbẹ̀. Wọ́n bá padà jáde súnmi kàní ọmọ sí.
Subhanallah.
Ike lẹ́lòmí ọmọ dín.
La ilaha illallah.
Ẹlòmí mọ̀wé fábíà bá fi tákàdá yàgbẹ́ yóò sì káwò náà. Níbi ọmọwé dé.
Àbá àgbà mọ́lágájì. Mo rò pé ìbá Yorùbá nẹ́bí lẹ́ẹ̀kẹ́ kí n gbọ́ sí.
Sallallahu alayhi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Wọ́n á ní ha ká ní sinmi ẹ̀ta yìí. Mo kọ̀ nǹkan méjì fún ẹ. Alákọ̀ọ́kọ́ mo kọ̀ takaburi fún ẹ.
Má ṣe gbéraga, má gara sí yàn, má béèrè ta ló kún bẹ́ẹ̀.
Àfa yìí.
Bàbá.
Bí bàbá rẹ bá ti rìn tí ìyá rẹ bá rìn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tá fi bí òun. Bẹ́ẹ̀ ni ọmọ Bẹ́ẹ̀ lọ bí òtí lè rìn ilé ní rìn léwe.
Bẹ́ẹ̀ ni kí wọn náà máa rìn, má yí rìn. Bẹ́ẹ̀ ni ntí ò lè ṣe lé ní ṣe lé.
Sọmọ wa ni ọrùn.
Ojú òtó mọ́.
Sọmọ ni ẹ. Bẹ́ẹ̀ bá pàdé lómi ilé bàbá rẹ bá bí ládùúgbò wọn báyìí yọ ọmọ tẹ.
Ìjágun ọmọ kanlẹ̀ tó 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 ni.
Ẹ máa wọlé. Wọn kọ àbí Ismaila kọ́ yìí.
Òun náà ni Ismaila náà ni ẹjọ́ délé ìwé tán.
Àfa yìí.
Yóò tún rẹ̀ dání.
Ọmọ kan wá kọjá ọ basmila tó kúnlẹ̀ tí ń kí àwọn àfa àdúgbò wọn. Lọ wá ní wọ́ọ̀rìọ̀ ní dàfọ́ yàrá
Ọ̀fẹ́ yẹ ọ ni. Ìyá rẹ̀ ó ṣòfò rẹ̀ bó ti pè mí o. Bàbá wa pé táwọn ń pè náà bóyá bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni.
Ẹ wọ́n wo sílámù. Àṣà táwọn adálẹ̀ ìwé ni mo sì kìlọ̀ fún wọn ìgbà
Mo kìlọ̀ fún wọn ọ̀gbọ́n ni òun náà wọ́n sì ń pè.
Òun náà wọ́n sì ń pè.
Ọmọ bú.
La ilaha illallah.
Dáwúdà ló lè mí jẹ́lé bàbá délé ìwé èso ló kọ rẹ̀.
Èso ni.
Àwọn yẹn sọ wọ́n sọ.
Ó bá dá fún ẹ, wá sórí rẹ̀.
Sọmọ ni ọ.
Sọmọ ni ẹ.
Àfa yìí.
Ayakum.
Ẹlẹ́kẹ̀jì tí mo hànà fún ẹ. Mo hànà fún ẹ ní pé àfa nípa kaidu ète.
Má hun ète léyìn lérí, má bá wọn hun ète o.
Àfa yìí.
Bàbá.
Má hun ète.
Má hun ète.
Ọmọ mi. Ó ti sọ bàbá rẹ̀ dé ń gbèsè.
Ọsọ yẹ ẹ̀dọ́ gbèsè.
Ọmọ mi. Ó ti sọ yàrá rẹ̀ dé ń gbèsè. Ète ní dá fún wa. Etí wo bẹ̀rẹ̀ léwe ntọ́rọ̀ di ọkàn. Yẹn ló gbowó ẹ̀.
La ilaha illallah.
Náà ni ó gbowó ẹ̀. Àwọn ìyá ọmọ alẹ́ yáwó kí.
يا أيها الذين آمنوا عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم إلى الله مرجعكم جميعا فينبئكم بما كنتم تعملون.
Táwọn ọmọ ọlọ́mọ farabalẹ̀ tó gbọ́ wá sí. Ẹ wà dàgbò. Ẹ dákun. Ẹlẹ́mi béèrè ó béèrè owó lọ́wọ́ bàbá rẹ̀, bàbá rẹ̀ ò ní.
Bàbá rẹ̀ ò ní.
Bàbá wa lè ta lè tó kù.
La ilaha illallah.
Ilẹ̀ tí bàbá òun ṣe wàhálà tọ́sàgbàrora ọlọ́ọ̀ta ọkọ rẹ̀ fún kọ́sà fi kàwé. Owó tó fi kàwé kọ́ kọ̀ọ̀rá dà òtún kọ̀sánwó iléèwé.
Kọ̀sánwó iléèwé.
Owó tó fi gbé àrísítò ní òrí.
Bẹ́ẹ̀ni tí èsè fàájì kílọ̀bù.
Owó tí èsè fàájì iléèwé pẹ̀lú àwọn ọmọ sọ̀sọ̀ ni.
Náà ní wá kí bàbá ta ọ̀kadà tó lè gbà ń gbèsè tí èrò owó san tán.
Ìyá ọlọ́mí gbẹgúrú mi. Yàtà àṣà lápò.
Ó sun tọ́lẹ̀tì kò rówó san.
Wọ́n ti ìyá rẹ̀ mọ́ tọ́lẹ́tì.
La ilaha
Wọ́n fi ṣe kàn mí. Bílẹ̀ lọ́rọ̀ ẹ̀. Sọmọ ni ọ́.
Sọmọ ni ẹ táǹkì ó nìyẹn lómi ilé gbàkè bọ́m̀bẹ̀dì sí. Táǹkì ó.
Sọmọ ni ẹ.
Sọmọ ni ẹ.
Ẹ dákun jama.
Bàbá.
Wàá ní Ibn Abbas.
Radiyallahu anhu.
Látọ̀dọ̀ Abdullahi ọmọ Abbas.
Ọlọ́run kó mú alábàárà.
Radiyallahu anhuma.
Àmín.
Qala.
Ó sọ báyìí.
Qala Rasulullah sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó sọ lọ́ntì kàtó la ń bẹ fún ni. Awsa Nuhu ibnahu. Anabi Nuhu ṣe àsọlẹ̀.
Fọ́mọ ẹ̀.
Ó sàsọlẹ̀ fọ́mọ ẹ̀. Qala.
Ó sọ
Nuhu sọ báyìí. La utawwilu alayka ìní jẹ́ kọ́rọ̀ mi ó kù fún ọ. Litakuna ajidara alla tasa. Kọ́mọ àdẹ́ntọ́ gbàgbé. Kí làákà ìrẹ́ bá lè gbé kọ́mọ bá gbàgbé.
Kọ́ mọ́ Ọ̀rọ̀ díẹ̀ náà ni bàbá sọ kó lè yí ẹ tó.
Ìsìnàtàní nǹkan méjì ìrọ̀mọ̀ mi mú dání. Ìsìnàtàní nǹkan méjì liyas tabsir tabsir bihima.
Ayakum.
Afa.
Báyìí Liyastabshira bihima Allahu azza wa jalla.
Bàbá. Allah.
Ọlọ́run máa fi dùn yẹn nù ni.
Ní nǹkan méjì ọ̀hún.
Wa saliha khalqihi àtẹ àtàwọn tọ́ba tó da ní àwọn ẹ̀dọ́ Ọlọ́run, Ọlọ́run máa dùn wọn nù.
Allah.
Wa isnatani nǹkan méjì yahtajibu minhuma Allahu azza wa jalla.
Kai.
Ọlọ́run máa fi ṣe gàgá
Fẹ́ǹsì.
fún yẹn ni àbáyé wa saliha khalqihi àtàwọn tọ́ba da ní àwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Allahu akbar.
Ọlọ́run àfi protect wọn.
Yóò fi dáàbò bò wọn.
Famal isnatani allati yastabshiru Allahu azza wa jalla minhuma wa saliha khalqihi. Nǹkan méjì tọ́lọ̀ máa fi dùn yẹn náà àtàwọn ẹrú ẹ̀ ìrọ̀mọ́ mi. Afa.
Bàbá.
Fashahadatu alla ilaha illallah.
Allah.
Fashahadatu.
Alla ilaha illallah.
Àti kẹrẹ mẹ́rọ.
A ti sìyàn kó. Ebe mi sọ fún yín pàrọ̀ bíi ebalẹ̀.
Àwọn obìnrin àwọn tí masa yìí lọ́wọ́ báyìí ní sẹ́yìn kúta kó mẹ́rù nù.
Àwọn ẹlẹ́dẹ̀ tó.
Wọ́n lẹ́kọ̀ọ́ tí bá ti kọ́ ẹ̀jọ́ náà ní kẹrẹ mẹ́rọ a sì yàn kó lọ́sàn yìí.
Allah.
Afa tó ga.
Àmín.
Ntọ́lọ́ ma fi dùn yẹn ní àkọ́kọ́ mẹ́ fashahadatu an la ilaha illallah.
Naam.
Wọ́n ní gbólóhùn kalimatu shahada. Kalimatu shahada. Ọlọ́ni bí ẹ̀ńtọ́lọ́ bá jogún gbogbo ẹ̀ fún bọ́ọ̀ bá ń kàwé má sọ̀lẹ̀, bọ́ọ̀ bá mọ̀wé má sọ̀lẹ̀, má sọ kalimatu shahada lẹ̀. Bí ìwé bá ń sápọ̀ lérí má sọ kalimatu shahada lẹ̀.
Má sọ ọ́ lẹ̀ dún ní ma dáadáa.
Bọ́ọ̀ bá ń rí kírámù dáadáa má sọ kalimatu shahada lẹ̀.
Bọ́ọ̀ bá sì ń kọ́ tó ń gbàgbé.
Àfa yìí bọ́ọ̀ bá rí kírámù tó má sọ kalimatu shahada lẹ̀.
Bàbá. Má sọ ọ́ lẹ̀.
Àfa yìí bọ́ọ̀ bá lè fèsì crowd tó lè sọ̀rọ̀ láwùjọ má sọ kalimatu shahada lẹ̀.
Bàbá. Láwùjọ. Ojú ọ̀rọ̀ bá sì máa ń tì ọ́.
Tí àyà tiẹ̀ bá ma sọ pì
Bàbá tí ní wá sọ̀rọ̀ wá ló sì gbé ẹlòmíì ó sì máa làágùn.
láti wá sọ̀rọ̀ níwájú àwọn èèyàn má fi kalimatu shahada
La ilaha illallah ló gbé.
má fi lẹ̀.
Má fi lẹ̀.
Wá ṣe é fakọ́ wá di ẹ̀jẹ̀ rẹ̀.
Dúní ma já wọn fi sọ lẹ́nu.
Ńjọ́ tí ẹ̀mí rẹ̀ bá fẹ́ kọ́ bá fẹ́ pàṣẹ tí ọ̀dà fún ẹ kalimatu shahada ni ó sì.
Allah yọ kọ̀ntrol ẹ.
Torí gbogbo àwọn tọ́dọ̀ ọmọ búlò ní o, àwọn tọ́dọ̀ ọmọ tí ń pààyàn kan, àwọn tí ń ṣe lálàsí kí o, ẹ̀mí ló ti wọ́n o.
Ẹ̀mí ni ìmọ̀ràn yẹn ń sẹ́ bú ni.
Nígbà tí kalimatu shahada ọba ti rí bi jòkó nú ẹ̀mí nǹkan mi ò jòkó mẹ́.
Yọ ọ̀ràn yẹn bí tí ọ̀dà.
Fa inna samawati wal ardo ọ̀rí sámà méjèèje àtìlẹ̀ méjèèje wa ma bainahuma àti àfonífojì àwọn méjèèjì tí ń bẹ láàrin àwọn méjèèjì tí ń bẹ láàrin sámà sílẹ̀ lẹ̀ law kana khalqatan àfáàyí lafasọ́mtuhuma.
Ayakumullah.
Tábà dín òkú àwọn gbà la ilaha illallah sọ́wọ́ ni ìbá tó àwọn méjì ká ẹ bá rí tó wọ́n ti fọ́ pẹ́rẹpẹ́rẹ.
Kò tí ní sí kò tí ní sí bẹ̀ mọ́.
wọ́n lè gbé Sámà ò lè gbé ilẹ̀ lè ò lè gbé.
Ilẹ̀ Kátó wá gbé tí ń bẹ láàrin ẹ̀.
Walau kunna fi kafati àfáàyí tọ́ba ṣe ké sámà méjèèje àti ilẹ̀ méjèèje àwọn gbélé nìkan ló pé lágbájá gbà lọ́wọ́ ètò ọ̀nà dìbò báyìí làrọ̀ jáàtù àfáàyí yóò ti yí dànù lọ́wọ́ ètò.
Bàbá. Bàbá. Yóò ti yí ipò. Tá à ní rí sà.
Àkọ́kọ́ tọ́lọ̀ mọ́ fi dùn yẹn la ilaha illallah.
Allah.
Ló fi dá bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ lè wí àwọn àjọ tó bá jọyìn àwọn tó bá bá ṣe wù wọ́n dáadáa bọ́ bá di pé àwọn eléyìí ń dákọ̀ Ọlọ́run dáadáa tó fi nǹkan mí kún súnmọ́ wọn.
Súnmọ́ wọn. Jòkó tí wọ́n máa bá wọn ṣe.
Ẹlẹ́kẹ̀jì tọ́lọ̀ mọ́ fi dùn yẹn nú wa subhanallah wa bihamdihi subhanallah wa bihamdihi subhanallah wa bihamdihi. Èyí ò lágbàá púpọ̀. Malaika tí ń bẹ subhanallah yìí ni ó ju malaika tí ń bá Latifu sí lọ.
Allah.
Ibi tó lágbàdé.
Subhanallah walhamdi ẹni tí ma ṣe ya Latif ya Latif ya Latif àtẹ̀tí sá subhanallah walhamdulillah subhanallah wa bihamdihi subhanallah wa bihamdihi ẹni tí ń sa subhanallah yìí àdúrà tí ó ti gbà yára yára 45 ọdún ẹni yálà tí kò ti kú olójú kan.
Allah. Allah.
Àpé òfin ilẹ̀ máa ṣe lọ́yọ́ padà já mi.
Yálà tí burú ó burú dáadáa kóró lè yàyẹ wèrè.
Èèyàn di dẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Bọ́bá pọ̀ jù.
Àwọn àdúrà kan bẹ àfikọ́ gbásùkọ̀ wọ́n sàrà tó bá gbé bí sàrà rẹ̀ ọba gbé success tó ń wá kí ni wọ́n mọ̀ fi ṣe sàrà rẹ̀.
Subhanallah.
Oríire tó ọ̀fẹ́ ní gẹ́gẹ́ ni wọ́n mọ̀ fi ṣe sàrà rẹ̀.
Wọ́n máa fi ṣe sàárà àdúrà tó ń ṣe wọ́n máa fi di ìwọ́ bá di dẹ́gbẹ́.
Ìtọ́ Ọlọ́run wá gẹ́gẹ́ ọ̀rọ̀ ìgbà tí a bá lóun sàdúrà kó Ọlọ́run ra mọ́tò fún Ọlọ́run ra mọ́tò fún abẹ́ẹ̀kọ́ wọn fún níjọ́ mọ́sà kọ̀ wá ní sàrà tó gbé tọ́ déédéé mọ́tò tó yẹ kó ńlá yé rẹ̀ Ọlọ́run wá lè gbé fẹ́ lómi.
Adi àdúrà tó ṣe nu.
Ayakumullah.
Ẹ̀yọ́ ọmọléwé alálùbáríkà ẹgbẹ́ náà.
Na'am.
Ẹ̀yọ́ ọmọléwé olóríire ẹgbẹ́ náà.
Na'am.
Ẹ̀yọ́ ọmọléwé tẹ̀ ní sórí ibú ẹgbẹ́ náà.
Na'am.
Ẹ̀yọ́ ọmọléwé tẹ̀ ní sòfò ẹgbẹ́ náà.
Na'am.
Ẹ̀yọ́ ọmọléwé tẹ̀ ní kúnni wèrèwé ẹgbẹ́ náà.
Na'am.
Wá sọ pé alhamdulilayi.
Alhamdulillah.
Ọ wí kan sí fún rẹ.
Alhamdulillah.
Ọ tó wí kan sí.
Alhamdulillah.
Wa amal isnatan. Ọ wá rí méjì allati yahtajibu Allahu azza wa jalla minhuma tọ́lọ̀ máa fi ṣe fẹ́ǹsì fún yàn wasayọra khalqihi àtàwọn tó tún jẹ́ àwọn èèyàn míì nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run tọ́lọ̀ máa fi protect wọn.
Ẹjọ́ dá bẹ́ẹ̀.
Méjì àfààyè àkọ́kọ́ àṣírí kò bèyí kéèyàn ju ẹbọ lẹ̀ fọlọ́n kọ́ máa ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
Wọ́n má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, má da nǹkan mi pọ̀.
Àfààyè kéèyàn fẹ́ bọ́ lẹ̀.
Bàbá. Ẹ̀kọ́ má ṣẹbọ.
Wàlẹ̀ kébùrù kéèyàn fi gbéraga lẹ̀.
Kó sì fi gbéraga lẹ̀ kó pọ̀ wọn ò ṣe mọ́.
Kọ́dà bọ́ bá wà láyè kó sì gbéraga má gbéraga.
Má gbéraga.
Ẹlòmíì wà láyè kó gbéraga àmọ́ kò gbé.
Kò gbé bàbá, ọ̀rẹ́ ra rẹ̀ lẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀ lẹ̀.
Ayakumullah.
Ẹni tí ó bá ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run tí ó sì gbéraga bó ti káwọn aláburú rẹ̀ pọ̀ tọ́ Ọlọ́run máa protect yẹ.
Tí ó sì ṣe gbéraga. Insha Allah.
Yọ máa wà nínú àbò Ọlọ́run. Yọ máa wà nínú àbò Ọlọ́run.
Nínú ààbò Ọlọ́run ni ọmọ wà.
Àfààyè.
Bàbá.
Fakọ́lá Dr. Mustapha Sibai. Ọlọ́run bọ̀ alẹ́ barika rẹ̀.
Àmín. Àmín.
Wọ́n qimatul insani bi ahdafihi.
Tọ́.
Ama ma bọ́ wọn nìyẹn ti ma. Pẹ̀lú kí ni adafu ẹ̀, kí ló torí ẹ̀ kàwé, kí ni mísàn rẹ̀.
Kí ni mission ẹ? Kí ló torí ẹ kàwé?
Ọgbà HND, ọgbà ND, gbogbo ẹ̀ kí ni mísàn ẹ̀.
Kí ni mission ẹ lérí ẹ?
Wọn lá máa dá ma. Àfààyè.
Bàbá.
Ipò tó o bá fi dìmú àti tó o bá ń fi ìwé rẹ̀ ṣe láfi máa ru mísàn rẹ̀.
La ilaha illallah.
Wa manzilatuhu bi akranihi. A máa ma ipò wo gan lọ́padà jẹ́ láyé, kí lọ́padà jẹ́ látara àwọn tó bá ń bá rìn. Ẹni tí ó bá ní pẹ́ kú, ẹ̀rọ àwọn tí ń bá rìn.
Ẹ ra wọn tí ń bá rìn.
Ẹni tí ò ní dàgbà tí ì kú, ẹ̀rọ àwọn tí ń bá rìn.
Ẹ ra wọn tí ń bá ṣe.
Àfáà yìí.
Bàbá.
Ẹni tí ò ní dànkan kan dùgbẹ́ padà délé rí bú lọ, ẹ̀rọ àwọn tí ń bá rìn.
La ilaha
Ẹni tó sẹ́rí rẹ̀, ẹ̀rọ àwọn tí ń bá rìn.
Ìṣesí náà
Ẹni tó ní gómìnà tó ní pírẹsidẹ́ntì, ẹ̀rọ àwọn tí wọ́n bá rìn.
Ẹ ra wọn tí ọmọ bá ṣe.
Wàfáwùkùhù bẹ̀kìtìyàrí bẹ̀kìtìyàrí.
La ilaha illallah.
Àfáà yìí, àmọ́ ọmọ kíni tẹ́sítì lágbájá pẹ̀lú nǹkan tó bá sàlẹ̀ sà. Ẹlòmíì àṣà fífín ni àdébà àwọn onífẹ́ báwọn ti ń fẹ́ láti lénu. Ẹ̀sùn káàkiri kó bẹ́ẹ̀ bí àṣà bákan náà ni wọ́n níwájú Ọlọ́run. Ẹni tí ń fagbó, ẹni tí ń fi sá, ìyá kan náà wọ́n jọ jẹ.
Àwọn tó ṣẹ̀ wá jọyìn kọ́ báyìí.
Ìyá kan náà wọ́n jọ jẹ.
Ọ̀dà báwọn.
Bẹ́ẹ̀ni, alasa enigbó èyí sìgá bákan ni wọ́n.
Alásà ní parẹ́ lẹ́kùn.
Gba òun kòkè, àwọn tí mo lẹ́bẹ́, àwọn tí mo sẹ́sí, àwọn tí mo pé àtọ́pá wájú tí wọ́n jàn pọ̀.
Gbogbo ẹ̀.
Pátápátá. Ẹ lọ súnmọ́ àwọn tó wà ní ìdí ìkí tí kíni jẹ́ ògùn olóró.
Ẹ lọ lè súnmọ́ wọn.
Wọ́n sọ fún pé àgbákò kan náà wọ́n jọ fà pẹ̀lú àṣà.
Àgbákò kan náà ní pẹ̀lú àṣà.
Àtàṣà tẹ̀ fi lórí ahọ́n ni.
Àti tá à ń Àgbákò gbogbo ẹ̀.
Àti tẹ̀ fi sí mú ni. Ògùn olóró lòun náà.
Alásà sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ wọ white lè bá. Yọ bá sọ jẹ́ fún lu ẹ̀. Alájẹ ẹ̀ka ó sìn. Aṣọ ti bàjẹ́.
Aṣọ tó ń wọ̀ lọ́jọ́ mọ́.
Ó ti bàjẹ́. Alájì kílẹ̀ wá ṣe yìí nísìnyí. Má bínú. Ó sìn.
Allahu akbar. Ẹlòmíì suya ni tẹ̀sí ẹ̀, suya ló sàlẹ̀ sà.
Suya bẹ́ẹ̀ ni suya da ọ̀dà ajá sà lọ.
Wúrà wa yìí nù suya mọ̀ sàlẹ̀ sà àmọ́ ó lójú.
Kò sírú tẹ́sítì suya táwọn ọmọ.
O lè ra suya fún mi kí n gbà lọ́wọ́ rẹ o.
Suya ò lè ra wa kágbà lọ́wọ́ ẹ̀ láéláé.
Wọ́n máa tó ti lé wá suya lọ.
Àmọ́ ibi tó ti ń ta fúnra wa.
Orígun mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin ibi tí suya kọ̀ọ̀kan wà níjọ́ kọ̀ọ̀kan tó wà fresh.
Ẹ má júwe ẹ bàbá ẹ sájà máa lọ tẹ́sítì tiwa nù.
Suya méje ní sèǹbẹ̀ lọrin.
Bẹ́ẹ̀ ni.
Sèré suya ni.
Suya ni.
Balangu Dẹ́mbu Gudigudi suya ni.
Suya ni. Suya ni.
Ẹ kí ni?
Kílìsì.
Kílìsì suya Kí yòókù ọmọ gbọ́.
Suya ni. Ọ̀hún ti.
Ya bunayya.
Nígbà dọ́ lọ́wọ́.
Akramakumul karim.
Wàsáwùkùhù bẹ́ẹ̀ tìyàrí. Ẹlòmíì obì lọ́sàlẹ́sà láti kékeré rẹ̀. Obì náà nbẹ́nu àwọn nǹkan tí máa pààyàn la, àmọ́ ní stage tó ń lé dé. Ó ní stage. Ẹni tí bá máa jẹ obì kan lójúmọ́ ẹyọ kan.
Ẹyọ kan.
Tó bá la awẹ́ kan tó jẹ́ láàárọ̀ tó jẹ́ kan ikú lálẹ́ kò ní ní problem.
Kò ní ní ṣòro.
Bẹ́ẹ̀ ni kíkọ́ra bí obì bá kún apẹ̀rẹ̀ kan yọ parí ẹ̀.
Yọ jẹ́ tákìlì ò tó sùn.
Kéńtọ̀ wọn tó dàgbà ilé tọ̀ rẹ̀ ó block.
Kò ní búlọ́ọ̀kù kíni. Àti parí ìgbà ó ti sẹ́fún tọ̀hún.
Yóò ní problem ilé tọ̀ kò ní ibi tọ̀ dáadáa mọ́tọ́ bá yá.
Bẹ́ẹ̀ ni.
Obì ó ṣe gbogbo ẹ̀.
Ọba ya ilé ìtọ̀ àti ilé ìgbẹ́ yóò já pọ̀.
Ní obì jíjẹ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ ṣàánú wa. Ó jẹ́ obì bá kò lè pèrún jákè mọ́sálásí bàbá.
Àfa yìí ó dàbí wíìtì àti míìkì bí méjì ti dá tó kò gbọdọ̀ pọ̀ lára. Tó bá pọ̀ lára dáadáa yóò ní mental problem, yóò fàgbà ya wèrè.
Èèyàn ya wèrè àgbà ó ti sọ̀rọ̀ owó torí wọn ò ní lè lù ọ́. Ní ẹ̀fàlájì lẹ̀ wọ́n bá kú ni.
Èèyàn fàgbà ya wèrè náà ẹ máa wọlé o.
Ẹ máa wọlé ṣé wo.
Ṣéwù ẹ ṣéwù.
Ṣéwù.
Tọ ṣe ẹ ṣe ṣéwù dáadáa.
Ṣéwù.
Ah, ẹ mọ̀ làwọn ṣéwù òjòkó.
يا بني أقم الصلاة وأمر بالمعروف وانهى عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور.
Sáwọn ọmọ ṣéwù lálẹ́. Àwọn ọmọ ṣéwù lálẹ́. Emirate president Ẹ jẹ́ ìbá wà lè lọ ní lákòóso ṣéwù lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀kan sí. Ṣéwù má gbọ́ wọ́n kalẹ̀ o. Ṣéwù ṣéwù wallahu yasimuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Àyà mi já Ọlọ́run gbàdúrà jù báyìí lọ.
Àmín.
Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run yìí ń sọ̀kalẹ̀ bọ̀ nù abágbà mọ̀dákẹ́jì amamọ wọ́fẹ́wùkú bẹ́tìyàrí kí ló sàlẹ́sà ẹlòmíì ṣìnà ló sàlẹ́sà.
Kai.
Ṣìnà ni ẹ ti àmọ́ irun jẹ́ pa.
Ẹ ti mọ irú tí ó pa.
Pẹ̀lú yọ padà rí bọ́jọ́ kan.
Ó ṣe sì náà bá ẹ má gbọ́dọ̀ kí ó gba nǹkan àgbá kó o sì dé yọ̀ máa gbọ̀n ni.
Ń bẹ́nu ọkùnrin adébọ̀wọ̀ bá bọ̀yàn sùn bí ẹ̀mẹ́fà lójúmọ́ òun ìgbádùn.
Máa ṣe lọ.
Ẹ sì ń bẹ́nu obìnrin òun lè kéèyàn mẹ́fà jọlẹ̀ kẹrin.
Alára àwọn ọ̀gbẹ́ kan.
Àfa yìí àní ẹ lọ sara yín jọ ẹgbẹ́.
Bàbá. Ẹ sara ìjọ ẹgbẹ́ ẹ̀yin mẹ́ẹ̀ẹ́dógún amálẹ́jì yìí ni.
Ẹ̀rí mi obìnrin ọlọ́mọge tí ń lé ọkùnrin kò lè rí ẹ̀. Ẹ ò bá yọ. Dídé jọ.
Dákun dídé ó ṣe
Báwo ni wọ́n ṣe lóru wọn bọ́ bẹ̀ kó ní bó ti ń ṣe.
Ah, Ọlọ́run ó sì wọ́n jáde máa wo bí ó ti ṣe ni.
La ilaha illallah. Ǹjẹ́ ọ̀pá ọ̀nù.
Ó kú lọ́nu.
Ó tètè kú. Odó yẹn òun ègún ọ̀pá náà ni. Táwọn ọkùnrin mi ò sì dàgbẹ́ láǹgún yẹn àgúnbàjẹ́ rẹ̀ lómi ègún yẹn.
Àgúnbàjẹ́ wọ́n gún ọmọ mi wọ́n sì bá yé ẹ̀jẹ̀.
Lẹ́hìn o. Àfa yìí àwọn adìjọ́ tí wọ́n sì yàwó rẹ̀ yà wá sọ fọ́kọ rẹ̀ tí ó fẹ́ àníṣọ́ ti máa gbó dáadáa o.
Kí ló dé?
Sọ ma gbó dáadáa lọ́ọ́ máa gbó kíkiri rẹ̀ wó kí torí ilẹ̀kùn tèmi ti sílẹ̀ dáadáa.
Ah, Ọlọ́run o.
Ẹ Ọlọ́run o tẹ́kẹ́ mi àbá rí ìkúkú bọ́ yóò sì wọlé.
Ah! Ọmọbìnrin mi ti nọ́ọ̀kì kó tó délé ọkọ.
يا بني
Ẹ dákun ẹ̀yin obìnrin tẹ̀ ń bẹ́ ń jòkó ta ló ti nọ́ọ̀kì kan náwó torí Ọlọ́run.
Kò ní jẹ́wọ́ ara rẹ̀ ní àyín kò ṣeé wí.
أقم الصلاة وأمر بالمعروف ونهى عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور.
All right. Yé. Ọlọ́run sọ fún ànábì wa wọ̀.
ولا تصعر
Má ti lọ jìnnà kí n tó kéré sí kí n gbọ́.
يا بني
Ẹ̀yin ọmọ àlùbáríkà tẹ̀ wá lè wẹ́ pé náà.
يا بني
Ẹ̀yin ọmọ àlùbáríkà lọ́kùnrin àti lóbìnrin ẹ pé náà.
أقم الصلاة
Àsọ̀lẹ̀ tọ́lọ̀ sọ fún ànábì rẹ̀ tìǹbù.
أقم الصلاة
Èyí tà ànábì Lukman sọ fún ọmọ tiẹ̀ nu. Ìrẹ́ ọmọ mi ẹ kírun ẹ máa kírun déédéé.
Ẹ máa kírun déédéé.
أقم الصلاة
Ojú ọlọ́mọ òtó lọ wà yìí. Ojú ìyá rẹ̀ òtó ọ.
Ojú bàbá rẹ̀.
أقم الصلاة
Ojú bàbá rẹ̀ òtó ọ.
Nítorí ṣe níyà yín
أقم الصلاة
Àmọ́ bọ́lójú ló lè wà tójú ọlọ́wọ̀n ní tó ẹ. Ẹ máa ṣe lọ́wọ́ máa ṣe lọ́wọ́.
Máa sin lọ.
وأمر بالمعروف
Bọ́ bá jẹ́ àmírù máa pàṣẹ rẹ ni.
Máa pàṣẹ rẹ̀.
Àmírù àṣẹ rẹ ni máa pa.
Àṣẹ rẹ̀ ni wọ́n máa pa.
Ẹ̀yin àmírù àmírù.
Ẹ̀yin àmírù swagi sọ̀nkọ́.
Ẹ fọkàn balẹ̀ ẹ lè pẹ́ ní irú gbogbo ẹ̀yin àmírù.
Ẹ̀yin àmírù ẹ̀ ní rú.
Ẹ bá ti ń pàṣẹ rẹ ní irú.
Ẹ máa tóbi sí i.
Àmọ́ bá àmírù bá ti ń pàṣẹ jẹ́ ọ̀dà yọ gbẹ hàn
Yóò máa gbẹ ní nígbà tó kó èdè.
وأمر بالمعروف
Ẹ pàṣẹ rẹ ẹ pàṣẹ rẹ.
وانهى عن المنكر
Ẹ máa kọ́ ntí ọ̀dà.
Ẹ máa kọ̀.
Ẹ kọ̀ jàmbá ẹ kọ̀ Àwọn kan bẹ nísì ìyá rẹ ọmọ kọ́ lọ́kọ́ lè wí.
Ẹ kọ̀ àbòsí, ẹ kọ̀ ẹ̀tàn.
Òun wá dé skul wọ́n wá lè gbalẹ̀ pẹ̀lú ọkùnrin kan wọ́n wá ń gbé ní house husband and wife.
Kai.
Nílé ìwé.
Nílé ìwé.
Kọ́dà ẹlòmíì ti bímọ. Ẹlòmíì ti bímọ. Kò sì ní gbọ́mọ lọ lé jọ́jọ́ bá lọ.
Couples life couples life ó lẹ́ ń pè wèrè ni ọ́ wọ́n tó ń gbé báwọn couples life ah couples life.
وانهى عن المنكر
Ṣe ẹ dákun àwọn tí ń ṣe bẹ́ẹ̀ ṣé wọ́n wà lóòótọ́? Ẹ mọ̀ wọ́n ṣé ẹ mọ̀ wọ́n lóòótọ́? Ẹ dákun ẹ láwọn nù Ọlọ́run nù.
Ẹ̀yin ni Ọlọ́run.
Òun náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
وانهى عن المنكر
Òun náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fà.
Nánu.
Wa naha anil munkar.
Ẹ má kọ́ntì ọ̀dà. Ẹ kọ́ntì ọ̀dà.
Ẹ kàn tí ọ̀dà.
Àbá yìí bẹ́ẹ̀ bá lora yín lòkulò tó tẹ́ fi wá jáde. Òun wà lọ fẹ́ ìyàwó mi, wọn náà lọ́kọ mi.
Wọn náà lọ lọ́kọ mi.
Ẹ rà gbàgbó.
Bàbá.
Kìí ṣe pé ẹ fẹ́ ra yín sílẹ̀ bá.
Ẹ wà lálàsí ara yín.
Òun wà lọ lọ́kọ mi lóbìnrin. Wọn Ẹ ti ya wèrè gan o.
Wọn náà lọ níyàwó mi. Ẹ ti sí èrè gan.
Eré yín dàrú o.
Ẹ jogún wèrè lé.
Abájọ tọ́jú bọ̀dá yín kọ̀ọ̀kan níjó ní oníṣẹ́ kọ́ fún iṣẹ́ ti gbàgbé. Bọ̀dá yín sẹ́mọ́rú orin tọkọ fún yín.
Bó lọ́kọ.
Wọ́n lẹ́yìn gbogbo ẹ̀yin ọmọ iléèwé tẹ́ ẹ lọ gbé kọ́pù.
Copies life.
Láìfi iléèwé ẹ̀ sí eré.
Orí yín burú, ó ti rẹ̀ yín gan. Ẹ̀ sí eré. Orí yín burú.
Ẹ̀yin ọmọ iléèwé tẹ́ jáwọn lẹ́kítọ́rọ̀ gbádùn ẹ̀ sí eré.
Orí yín burú, ó ti rẹ̀ yín gan.
Kàkẹ́ ànábì ẹ̀yin ọmọ iléèwé tẹ́ dáradá àwọn tó bí yín
Ẹ̀ sí eré. Orí yín burú, ó ti rẹ̀ yín gan.
Ẹ̀yin ọmọ iléèwé tẹ́ ń lò bá tẹ́ ń làdá
Ẹ̀ sí eré. Orí yín burú, ó ti rẹ̀ yín gan.
Ẹ tálọ́kọ̀ǹde.
Tó bá dé.
Jacob yọ̀ọ̀dà sí ọ̀la. Jẹ́mi yọ̀ọ̀dà sí ọ̀la. Omi yìí jọ́dà sí ọ̀la. Omi tó dà nìyí. Ẹ̀rí ó ti sá lọ. Ngbà ó dè mbẹ́ fúnra rẹ̀ kọ̀ọ̀kan fún mi ọba jẹ́. Ẹ̀yin tá a jọ kó ní òjò ni. Ọlọ́run wọlé abomi tí ń dà sí ala yìí, alibarika máa dà sí ilá bẹ́ẹ̀ ni.
Àmín.
Ẹnlẹ́ bá tí wọ́n kó mbẹ́, àgbà tẹ̀ kó lára ẹ̀. Àgbẹ̀fẹ́ ìtẹ́jọ́ kó mbẹ́. Ẹ̀ka bisimilahi rahim.
Bismillahir Rahmanir Rahim.
Allahu akbar. Ẹ̀rí kẹsìkọ́ Allahu akbar.
Allahu akbar.
Ọ̀dà náà oúnjẹ àná ọwọ́ mi mo ti jẹ́.
Mo ti jẹ́.
A ṣàdúrà fún yín o, ó dùn mí tẹ sáà lánàá yẹn o, ó dùn mí gan o. Àfẹ́ ṣàdúrà yẹn wá kó mbẹ́. Oúnjẹ òní ọwọ́ mi ti
Àtẹ́lẹwọ́ mi.
Oúnjẹ ọ̀la tó bá wà lọ́wọ́ mi. Ha inú mi dùn sí i, má jẹ́ jẹ́ lọ́wọ́ lọ́wọ́ ọ̀ya.
Oúnjẹ àná ọwọ́ mi mo ti jẹ́.
Wọ́n gbọ́ tó wí.
Oúnjẹ òní ọwọ́ mi mo ti jẹ́. Oúnjẹ ọ̀la
Tó bá wà lọ́wọ́ mi, inú mi dùn sí i, má jẹ́ jẹ́ lọ́wọ́ lọ́wọ́. Oúnjẹ àná ilé mi mo ti jẹ́.
Nínú yàrá mi o.
Oúnjẹ òní ilé mi mo ti jẹ́.
Lórí dáínì mi o.
Oúnjẹ ọ̀la tó bá wà ní ilé ọmọ. Inú mi dùn sí i, má jẹ́ jẹ́ láti mọ́